Bringing the world closer to your doorstep. Òní ní ọjọ́ 14 oṣù keje ọdún 2026. Ètò tá a fẹ́ ṣe lénìí, ìkéde náà ni fún gbogbo ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn. Iṣẹ́ láti ọ̀dọ̀ bàbá wa Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ. Kẹ́nikẹ́ni má ṣe bá ọmọ ẹgbẹ́ OPC jà, ìkìlọ̀ láti ọ̀dọ̀ Sunday Ìgbòho sí ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn, àwọn OPC Gani Adams. Ẹnikẹ́ni gan àti OPC o àtàwọn ọ̀tá ẹ̀mí, ẹ má bá wọn jà, ẹ ní sùúrù. Màá play audio kan fún wa nísìnyí kẹ́ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Lagos State, Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn òṣèlú lọ́jà lọ́wọ́. Ẹ̀ka lẹ́sà o, ẹ̀ka lẹ́mà o, jẹ́ kó rí àsìkò yìí o, àṣàṣe yìí o, àdìkọ́ àdìkọ́ sọ̀rọ̀ bí èéfín o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ sí mi ní alẹ́ yìí o. Orúkọ tèmi ni Lukman Asanlu, alias Babatinúkẹ́, ọmọ G49, member G49 ní ọ̀nà mi sí Ìgbòho Òòṣà. Ẹ jọ̀ọ́, ní alẹ́ yìí, ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí mi lálẹ́ lọ ní àdúgbò tó máa wà. Kí ni ìṣẹ̀lẹ̀ báyìí? Mo ń bọ̀ lálẹ́ yìí láti Mùsìn, láti rọ̀ sí ẹ̀rí. Ọlọ́run já wa kú lẹ́yìn ẹ̀, Ọlọ́run sì já wa kíkú lẹ́yìn láéláé láéláé láéláé. So ní wàá ṣẹlẹ̀ pé lálẹ́ sá kí n fọ́ọ̀gùn sá má yà síbẹ̀ sí kí àlàyé nìyẹn. Ìyẹn olórin ń kọ́ lọ́wọ́ ni ó ṣe kí mi náà, ó kí mi tán báyìí. Ó lé àwọn tí gbowó sá ó wá dá mi, ẹ bá délé bá kí wá dá mi o, àrísọwọ́ wọn o. Sábà yìí ṣàdúrà fún olóyè, ó kí olóyè, ó kí gan, ó kí olóyè gan, ó kí wọn, ó ṣàdúrà gan, ó ṣàdúrà gan fún wọn gan pé in fact gbogbo Yorùbá ló ń kí wọn o. Wọn kò ṣe takuntakun, ó sá kí wọn ti ó ṣe bó ṣe kó ṣe normal normal. Mi dẹ̀ lo mi ìjókòó gan kí àwọn tí mo kàn wọ́n bẹ́ẹ̀ jẹ́ mo kàn because èmi lọ sọ́la, mo sì padà, mo sì kúrò ọjọ́ mo yẹn, mo sì lọ nìyẹn. Lọ́wọ́ sí jùgò nìyẹn, gbà gbà gbà, ìwọ ọmọ gbowó sa òdìdí láyọ̀ òdì wá ti gbowó ẹni kú ẹyẹ kí wọ́n dàkọ̀ gbowó wọn sẹ kí wọ́n dàkọ̀ gbowó wọn ní Gani wọn ní kúrè, kí wọn ní Gani wọn ní kúrè. Pẹ̀tànṣẹ́ fún gbowó nìyẹn ọ̀bẹ̀rẹ̀ Gani ń bá wúsà sọ́ọ̀tì Gani wọn ní kúrè. Gani wọn kú yakuyaku ni, wọ́n máa ṣòfò ni, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo ni. Bẹ́ẹ̀ lèmi náà sábẹ̀ sí bá mi fa kúrakú, bá mi fa alágan bẹ́ẹ̀ tí màá ti wọn ò níjà àní ta ẹ jẹ́ mo bá tèmi lọ. Ṣùgbọ́n ká ní bá dúró báwọn jà ní alẹ́ yìí nísìnyí báyìí sí àbí tẹ́lẹ̀ tí wàá ṣẹlẹ̀ before you know, news àgbẹ̀ kankan ṣẹlẹ̀, wọ́n ní ọmọ Gani OPC àti ọmọ Sunday Igboho ń jà. Míwá ẹ jẹ́ mo lọ tèmi sígẹ́tì mi mọ ìrònú àwọn pípé yìí, ìrònú wọn kúrú gan because ọmọ Yorùbá ni yín, ọmọ Yorùbá lèmi náà, tí la fi là ń fà mi mọ táwọn ròdà gbàlérò tó fi sílẹ̀ sí yìí because n tí irú ẹ̀ fi lè ṣẹlẹ̀ sí mi lálẹ́ níbi tí bíbí ayé mò ń ro àmọ́ àwọn tó wà ronú kalẹ̀ pé hey, so tó túmọ̀ sí pé mi mọ orúkọ irú nǹkan tí àwọn boys àwọn àfẹ́sì ní agbo àdúgbò ẹ̀dí kọ̀ọ̀kan wa táwọn ń gbé because mi tiẹ̀ ronú kan láyé mi ronú kan bẹ́ẹ̀ pé kọ́ ló ṣe mi ronú kan pé irú nǹkan bẹ́ẹ̀ ló ṣe pé àwọn náà bá pé mẹ́ta mẹ́rin bí márùn bẹ́ẹ̀ táwa dójú àpò wọn sí wọn bá ní Yorùbá ti wá ń jà sórí orí àwọn fi wọn pé dákọ̀ ẹjọ́ mi máa ń tí a lè sí ọ̀rọ̀ yìí ó sì sọ sínú ilé because ẹ̀wọ̀n tí n bá dá ní ìyẹn kò kí n jáwádé ọ̀pọ̀ yẹn jẹ́jẹ́ mọ́. Mo ronú mi ríro, mo sì kí n sọ sínú ilé kẹ́yìn tì mí náà kẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ sí mi o because ó dàbí ẹni pé àárọ̀ àmúra báyìí o kẹ́lẹ́ bá jẹ́ kí sọlẹ̀ ṣàlàyé náà káyọ̀ náà gbọ́n kátà fèsì ń gbòòrò báyìí. Àfẹ́ ká mọ́ rìn mọ́ o, àfẹ́ ká lè rìn mọ́ because kó tó di pé ó wá di pé àdìsọ́tà yẹn tó bá wa kójú àṣìṣe wa, kó tó wá di pé wọ́n ní ọmọ Gani àtọmọ Ìgbòho ń jà torí ó ń rúgbọ́ bọ̀ o, torí tójú mi lálẹ́, tójú mi lálẹ́ yìí ó kọjá òye ẹ̀dá o. Torí tí n bá ní àwọn kárí pẹ̀sẹ̀ àdúgbò tẹ̀sí mọ́ mi táwọn tó jọ́rẹ̀ mi náà sọ yà tí mo rí tí mo lọ, wọ́n bá mú mi, wọ́n gún mi gún wọn sí bó ṣe wù wọ́n.
Bọ́dẹ̀ máa dọ̀là wọn ni àwọn ń jà ní wọn tún fight ni nígbà tí fight kọ́ èmi àti wọn ní issue kí n gbẹ́yàwó wọn gbẹ́yàwó mi. Because mi the best anything tó máa damage anything tó máa di pé àwa di pé àwa ìfọmọ ọlọ́pàá àbá di case, àbá di wàhálà, tá a di pé ọmọ Gani ni àtọmọ Sunday Igboho, because nísìnyí orúkọ yẹn nísìnyí afẹ́ tag nǹkan mọ́ ni. So ìyẹn mo rò jẹ́ kí nǹkan sọ̀rọ̀ dára mi nǹkan bá tèmi lọ, because èmi náà sọmọlé pé kò sọgbọ́n lè pọ̀ lóòótọ́ tí wọ́n fi ṣe mí léṣe àti lè bọ́ sí ẹ̀mí jì náà àti léṣe, ṣùgbọ́n tí wọ́n fi dárò láǹsì níṣẹ́ máa gbọ́n ta ni pé ọmọ Gani àtọmọ Ìgbòho ń jà níwà àná wájà àná wájà àná wá ìjà báyìí náà fẹ́ wájà láti lè jẹ́ kí afẹ́kẹ́ kan ṣẹlẹ̀ sáà nínú mi mọ́ plan wọn for me mọ́ plan for now. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ tún jẹ́ ọlọ́gbọ́n olóye tí wà lóye.
Ẹ kú dédé ìwòyí ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Gbogbo wa la ti gbọ́ voice note tí a play yẹn nípa nǹkan tí àwọn ọmọ OPC Gani Adams tí wọ́n ń ṣe fún èèyàn wa kan ní Èkó. Orúkọ báyìí ó lè máa wáyé ní gbogbo ibi, wọ́n lè máa dà àwọn èèyàn sí wa, ṣùgbọ́n ìkìlọ̀ wá látọ̀dọ̀ bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà pé ká má bá anybody jà, ẹ jẹ́ ká fi ọwọ́ òfin ká fi bá wọn jà. Sàláwù Ìdòwú, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ìkan tí bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà ní ká fi ọwọ́ òfin bá wọn jà, anybody tó bá wá pé òun fẹ́ẹ́ bá wa jà, ẹ má jẹ́ ká bá wọn jà, àbọ̀ fẹ́ ṣe wá ń jàmbá, ẹ ṣáà jẹ́ ká sá ká rí pé a mọ ẹni yẹn, ká report ẹ̀ ní station, kẹ́ lè jẹ́ kí a gbọ́ lókè. Bó jẹ́ Koiki Media lẹ kàn sí, á dọ̀dọ̀ bàbá wa Sunday Igboho, wọ́n á gbé ìgbésẹ̀ tó nípọn ní orí ẹ̀. Mo kẹ̀ mọ̀ wípé tọ́lọ́pàá bá gbá nínú wọn mú, Ìbà Gani Adams ó máa deny wọn, á lóun kọ́ lòun rán wọn níṣẹ́. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ lọ ń jà nítorí Ìbà Gani Adams, tó bá délẹ̀ tán, wọ́n máa náwọn ò rán yín iṣẹ́. Mi ì mọ̀ nǹkan tí à ń rí gbà nínú ẹ̀tanú, nínú tẹ̀m̀bẹ̀lẹ̀kun, nínú ọ̀tẹ̀. Kò sí àǹfààní kankan ńbẹ̀ bí kò ṣe wípé òfò ọjọ́ kejì ọjà ni. Ẹni tọ́lọ́run bá gbéga, kò sẹ́dàá tó lè yẹ́ wálẹ̀. Ọmọ Adéyẹmọ, ìránṣẹ́ Elédùmarè ni. Wọ́n dìtẹ̀ mọ́ Ànábì náà nígbà tó wá jíṣẹ́ tiẹ̀. Wọ́n dìtẹ̀ mọ́ Jésù. Gbogbo àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá náà, ará wọn tó gbà fún wọn tí wọ́n dìtẹ̀ wọn, ṣùgbọ́n wọ́n ríṣẹ́ wọn jẹ́. Gbogbo àwọn ọ̀tá wọn, àgbúròó wọn lénìí mọ́. Gbogbo àwọn ọ̀tá ọmọ Adéyẹmọ, pẹ̀lú àṣẹ Elédùmarè, wọ́n máa rámáyé ni. Torí ẹ̀, a bẹ̀ wá, a rọ̀ wá, ẹ jẹ́ káwa náà, ibi tá a bá mọ̀ pé okay, àwọn people yìí wọ́n jẹ́ síbi a máa jọ ń pàdé, ẹ jẹ́ ká Fún wọn láàyè, ká jìnnà sí wọn. Èèyàn tá bá dẹ̀ fẹ́ gbà sínú Ìrù Ẹkùn, ẹ jẹ́ á ṣèwádìí wọn gidigidi, torí wípé wọ́n á fẹ́ ránú wọn wá láti wá darapọ̀ mọ́ wa. Wọ́n á wá hùwà ìbàjẹ́, wọ́n á máa ní ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn ni, wọ́n lọ fi Ìrù Ẹkùn hùwà tí ò dáa. Ṣùgbọ́n mo fi dá yín lójú wípé dídùn lọsàn máa so. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? Ẹ má bá anybody jà. Kódà gan tó bá fẹ́ attack yín, ẹ sá eré, ẹ pẹ́ sá àsálà fẹ́mi yín, ẹ report wọn. Kéèyàn 10 tó lọ ẹ̀wọ̀n nínú wọn, a mọ̀ wípé orí àwọn tó kù á pé. Torí wípé nígbà tẹ́ gba contract 400 billion lọ́wọ́ Jonathan, kò séèyàn tó bínú yín. Ẹ̀yin náà ẹ dájọ́ OPC Fáṣẹ̀hùn àti Gani lẹ̀, ẹ̀yin náà ẹ lọ ń bá wọn Fáṣẹ̀hùn jà. Kí ló dé? Ìlara ṣe bá tiyín jẹ́ báyìí. Ìlara ṣe bá tiyín jẹ́ ni. Ìlọsíwájú ilẹ̀ káàárọ̀ oòjíire òun làwa fojoojúmọ́ jà fún. Àwọn ò ṣèranù bíi tiyín tẹ́ ń ṣèranù bíi ti DJ Chicken. Torí ẹ̀, ẹ̀yin èèyàn wa, anybody kò bá jẹ́ ọmọ ẹgbẹ́ OPC o, kò bá jẹ́ àwọn ẹlòmíì, àwọn Fúlàní, àwọn Haúsá kan, èmi wọn tó wà nínú iṣẹ́ ọlọ́pàá, wọ́n fẹ́ máa tọ́ wa, wọ́n fẹ́ máa bá wa gbé sùúrù ká ṣe bí òde. Torí wípé oníyàn máa bá tiwa jẹ́ aláwọ̀ káyé máa takò sálà wa agbára Ọlọ́run Elédùmarè òní jẹ́ ayé kó takò sálà wa. Àwọn ọjọ́ wa kiri, ẹ sọ fún wọn pé kọ́ gbà kọ́ gbà kiri. Àwọn rí níbi kọ́ máa gbégbà ranù, kọ́ máa gbégbà ranù kiri. Ibi tí wọ́n bá ti mọ̀ wípé Ọlọ́run kò sí lẹ́yìn wọn, àwọn yẹ̀yẹ́ wọn. Ẹ lọ wo gbogbo fídíò tó ń post, ẹ lọ wo comment section, àwọn èèyàn ń gbé wọn ṣépè, wọ́n ń sọ̀rọ̀ tó dá sí wọn nínú comment section. Kẹ́tọ́ àwọn dìde bíi tiwọn tó bẹ́ẹ̀ bá jẹ́ 100, àwọn èèyàn tó máa support wọn ò lè ju 15. Àwọn tó kù, Sunday Igboho òun ni wọ́n support. Débi wípé nísìnyí tó bá post fídíò, wọ́n máa ń block comment section wọn ni. Ṣé tí mọ̀ wípé ẹni táyé ń fẹ́ ó yàtọ̀ sí ẹni tí ayé kò fẹ́? Ayé ò fẹ́ wọn, ìlú ò fẹ́ wọn. Àwa ayé ń fẹ́ wa ká, ìlú ń fẹ́ wa lóyè, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Ayé fẹ́ mi ká, àwa ni ayé ń fẹ́ wa káàkiri. Àwọn ayé ò fẹ́ wọn. Ẹni tọ́lọ́run ò dùn nínú ni wọ́n tí wọ́n ń lá ṣúgà. Nítorí ẹ̀, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù, ká fi ọkàn wa balẹ̀. Dídùn lọ́sàn máa so. Torí wípé ìgbà ọkọ́, ìgbà àdá, wọ́n náà wọ́n bókè dìtẹ̀, òkè ló padà rẹ́yìn wọn. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá, ọ̀tá Sunday Igboho, ọ̀tá Ìrù Ẹkùn pátápátá, àwa la máa lékè wọn. Nítorí wípé ojú oró òun ló ń lékè omi, ọ̀ṣíbàtà òun ló ń lékè odò, àwa la máa lékè wọn. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Gbogbo Ìlàkàkà wa kò ní já sófo. Gbogbo ìlàkàkà wa kò ní já sófo. A ní bá wọn ṣòfò ẹ̀mí. Mo bẹ̀ wá, mo rọ̀ wá wípé ká fi ọkàn wa balẹ̀. Dídùn ni ọsàn máa so. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń dìtẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹlòmíì kò wà responsible ńlé. Ẹ wo àwọn obìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ náà, ẹ ti mọ̀ pé wọ́n wọ́ ọ̀rọ̀ sí wọn lẹ́nu ni. Àwọn tó lọ́pọlọ, àwọn tó jẹ́ wípé fòbòjónà àdúgbò, gbogbo wọn wọ́n sọ̀sọkúsọ. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? Ẹgbẹ́ tiwa, security network tiwa, ṣé ẹ rẹ́gbẹ́ wa bí? Àbẹ́ ẹ rẹ́gbẹ́ wa bí? Ẹ̀yin tẹ́ ẹ ṣẹgbẹ́ yín jákujàku, ẹ rẹ́gbẹ́ wa bí? Wọ́n ti ṣẹgbẹ́ wọn jákujàku. Wọ́n fẹ́ sọ wá dàbí dàbí mo ṣe dà, ṣùgbọ́n Elédùmarè kò ní fún wọn ṣe. Wọ́n fẹ́ sọ wá di dàbí mo ṣe dà ni. Ẹ jẹ́ bá a ṣe program, ẹ bá a pín kiri. Wọ́n fẹ́ sọ wá dàbí mo ṣe dà. Ajẹgbodò wọn owó ẹnìkan rà. Tí wọ́n ń wá ẹni kúnra. Bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà ọmọ aládìkún, ó ní kẹ́ má bá anybody jà. Tó bá tọ́jà yín, ẹ try kẹ́ mọ̀ wọ́n, ẹ report wọn ní station pé àwọn ẹni yìí wọ́n hùwà báyìí ò, kẹ́dẹ̀ yẹ kó gbọ́ lókè, wọ́n á ṣe follow up sí i. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọn ò lọ́pọlọ, tó bá délẹ̀, Gani Adams máa ní òun ò ràn wọn. Kí ló dé? Àwọn ni wọ́n máa kẹ́jọ́ lọ sọ́dọ̀ wọn, tó máa gbowó lọ́wọ́ ní gbèsè tí wọ́n ní kó fẹ́ni tí yóò lówó. Torí ẹ̀, ìkan tó ní kálukú bá gbélé ayé ṣe, ó máa kẹsàn-án. Ẹ ṣe dáadáa torí èní kọ́, torí ọ̀la ni. À ń sọ fún yín wípé àgbà tó rò fún ìkà, ọmọ ẹ̀ á jẹ níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń lépa ọmọ Adéyẹmọ, ṣe gbàdúrà káwọn ọmọ yín gòkè ṣá. Àwọn tọ́jú ọ̀gá yín, wọn ò lè rán àwọn ọmọ wọn níṣẹ́ dé tòrutòru tí wọ́n rán yín. Àwọn kan ń gbádùn, ẹ̀yin kan ń rùn pa. Ẹ̀ ṣọpọlọ yín sílẹ̀, ìjà lẹ́ ń jà kiri. Ṣé láyé tẹ́fìbọdì ń wówó tó wá bóyá máa dá fún yín, lẹ́yìn kan ń jà kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín náà, wọ́n di blogger ọ̀sán gan, wọ́n di media ọ̀sán gan. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ní tẹ́lẹ̀, ẹ̀yin náà lọ́ create ẹ̀. Ẹ́ wọ́n máa tún máa ṣe meeting, ẹ máa tún rí wọn níbi tó ti ń ṣe meeting. Kí ní fẹnujá àwọn ògógóró sachet wọn á tò síbẹ̀. Ṣẹ́yìn ò ti mọ̀ pé ògógóró tó ń mu ló ń pa wọ́n ni? Ògógóró tó ń mu òun ló ń pa wọ́n. Àwọn ẹgbẹ́ ológógóró. Ibi tó ti ń ṣe meeting, wọ́n á máa mu gbó, wọ́n á máa mu sìgá ńbẹ̀. Wọ́n á tún máa ṣe fídíò. Tó bá lọ́pọlọ, wọn ò ní máa ṣe bẹ́ẹ̀ yẹn. Gbogbo ọmọ ìlú ẹkùn tí ọmọ ẹgbẹ́ OPC bá bá yín tán ka yín mọ́lé, ẹ try kẹ́ sàsálà fẹ́mi yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, gbogbo yín lágbègbè bí tẹ́ ń gbé, ẹ try kẹ́ ní nọ́mbà DPO, kẹ́ report lẹ̀ a case of a case city. Nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ káàkiri o. Tó bá ṣẹlẹ̀ ń bí báyìí, à lè pè yín. Ẹ dẹ̀ try kẹ́ ṣe fídíò as evidence.
Torí wípé a lọ bá wọn, wọ́n wá ń bá àwọn èèyàn wa. Kí ló dé? Kí ló ń ta yín lára? Kò síbi tí ìlara fẹ́ gbé yín dé. Ìlara ò lè gbé yín débi kankan, àfi kó já yín wálẹ̀. Ìlara kò lè gbé yín débi kankan, àfi kó já yín wálẹ̀. Adékúnlé Joseph, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá Ṣakí, ẹ bá kí ọ̀kẹ́rẹ́ Ṣakí, ẹ bá sọ fún kábíyèsí kó má gba kára láàyè nílùú Ṣakí o, kó má fi ìlú Ṣakí ṣe hotspot fún àwọn ajínigbé. Ẹ bá bẹ ọba yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lépa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn àtàwọn tó ń tẹ̀lé Sunday Igboho, àwọn olólùfẹ́ Sunday Igboho, ara ló ń ta yín ni o. Ẹni tọ́lọ́run bá gbéga, kò sẹ́dá tó lè já wálẹ̀. Ẹnu orí bá ti dá kò ṣeé farawé. Elédùmarè ló yan ọmọ Adéyẹmọ, kò ṣèyàn ló yàn. Torí ẹ̀, ẹ lọ gbé jẹ́, ẹ sinmi ọ̀tẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí ẹ lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ká lọ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ká dẹ̀ ní ìwà ìrẹ̀lẹ̀ wa pẹ̀lẹ́. Awẹ́lẹ́wà Joy, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká lọ ní sùúrù. Sùúrù ò kì í pọ̀ jù, àbí tó bá ní tó. Má dẹ̀ torí wípé bóyá àwọn náà ń ṣe ẹgbẹ́ Ìrù Ẹkùn, wọ́n bá yàwó yín jà, kẹ́ lọ máa bá àwọn èèyàn jà ń bẹ̀. Àwọn èèyàn máa máa tọ́ yín, ṣùgbọ́n ẹ ní sùúrù, ẹ má dá wọn lóhùn. Torí wípé ẹni tí ó bá ga làbùkù máa ń wá. Torí ẹ̀, a gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ká ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ má jẹ́ ká máa pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ẹ má já pẹ̀lú ọba jáwùrà. Emmanuel Ọláríwájú, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá share program, ẹ bá pín, ẹ like, ẹ love ẹ. Ẹ má já bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà. Ẹ má jẹ́ ká bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà. Sheik bá lọ ní àbí, ẹ káàbọ̀ sórí ètò. Nǹkan tá à ń sọ fún yín ni pé ẹ má pẹ̀lú àwọn ọ̀bọ jáwùrà. Ẹ̀yin náà, àwọn ìwà bàjẹ́ tẹrí pé àwọn ọmọ ẹgbẹ́ OPC ń wù, ẹ̀yin tẹ́jọ́ ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn, ẹ má bá wọn wù ú. Ẹ má bá wọn wù ú. Ẹ jẹ́ kó mọ̀ pé yàtọ̀ wà láàárín Ìrù Ẹkùn àti àwọn OPC Gani Adams. Àwọn OPC tó kù wọ́n dà, wọn kì í ṣe onílara èèyàn. Kọ́ máa kọ́ bẹ̀rẹ̀ sí ní pọ́n OPC rẹ́lẹ́rẹ́lẹ́, ọwọ́ Gani Adams ló ti wá, tó dalẹ̀ bàbá Fáṣẹ̀hùn. Ọ̀tẹ̀ ló fi kúrò lẹ́yìn Fáṣẹ̀hùn. Àwọn èèyàn rí i pé bí èèyàn ọ̀tọ̀ tó Gani Adams ó mọ báyẹn dẹnu gan. Àdẹ́dọ̀dìde náà, àwọn èèyàn náà wá rí i pé ẹnu lọ̀gbẹ́ni ń dán, pé ààrẹ aríkúyẹrí ni òun lọ́ọ́ yẹ padà lẹ́yìn ẹ̀. Nífẹ̀ẹ́ mi, ẹ káàbọ̀ sórí ètò. Torí ẹ̀ máa rọ̀ wá, máa bẹ̀ wá. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ìlú bàbá wa. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ilẹ̀ kóòtù òjíire. Ẹ má jẹ́ ká máa pẹ̀lú àwọn ọlọ́tẹ̀. Ẹ má jà pẹ̀lú ọ̀bọ jáwùrà. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń jáde, ẹ̀rẹ́ lòmíì ó ti kọ̀ǹdẹ́mù sórí ìdúró, ó ti mu gógóró, gógóró ti ba ayé ẹ̀ jẹ́. Ṣe fẹ́ fi wé ẹ̀rí kan tó lọ́ fọwọ́ kan kinní kan, tó náà wọn ìyá ló máa bá Sunday Igboho jà. Ẹ̀yin ò bẹ̀ wọn ìyá kọ́ lọ bá wọn bandits tí wọ́n da ilẹ̀ Yorùbá láàmú, kí wọ́n lọ bá wọn jà. Sunday Igboho, Emmanuel Ọláyíwájú, káàbọ̀ sórí ètò. Sunday Igboho òun lẹ́yìn kó ogun tì. Àwọn pé àwọn ìyá náà wọ́n mọ̀ pé Sunday Igboho òjíṣẹ́ ilẹ̀ Yorùbá ni. Wọ́n máa dọ́wọ̀ fún ni, wọn ò ní bàjá. Ẹ̀yin gangan ló máa bá jà. Tẹ bá rí ẹni tí yóò sọ̀rọ̀ ẹni ẹ rójú ẹ̀ bóyá pẹ́ kò jẹyàn, kò sógún re lọ́wọ́ ẹ̀, ó ti bá àtàwọn èèyàn jẹ́. Ẹ̀rí tó ń pọ́n láṣọ, ẹ̀rí tó ń pọ́n láṣọ. Torí ẹ̀ ọ̀rọ̀ díẹ̀ ó tún fọmọlúwàbí èèyàn mọ ẹgbẹ́ OPC tẹ́ ń dìtẹ̀ Sunday Igboho. Olórí oníbàárà, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀gá wọn máa gbé ọ̀pá ìranù kiri. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ rí wọn, wọ́n á tún máa wọ vest OPC wọn, wọ́n á fi máa gbowó ta, wọ́n á máa já ticket, wọ́n á máa já ticket kiri. Ìkan tó bójú mu, ọwọ́ wọn ló wà. Eléyìí tó rẹ̀ pinnu wọn, ẹ̀rọ olórí ọ̀dọ́ kò tẹ̀ dá sí wọn. Ó yà fèsì iṣẹ́ tó ń ṣe nígbẹ̀rígbẹ̀, kò fẹ́ kó rí burúkú tí wọ́n ràn án. Torí ẹ̀ gbogbo àwa ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn, ẹ jẹ́ ká lọ ní sùúrù, ká dẹ̀ ní ìwà ìfọmọ ènìyàn ṣe. Ẹ má jẹ́ ká ní ìwà ẹ̀dá, ẹ ká ara wa sílẹ̀. Elédùmarè nípa tó ń gbẹ̀dá ga. Gbogbo àwọn tó ń dìtẹ̀ wa, Elédùmarè òun ló ń dún lára Ìgbòho, kò ń ṣagbára ẹ̀. Gbogbo wọn, wọ́n kàn ń bọ́ sínú ilé wọn fún bí iṣẹ́ táwọn ti ṣe, iṣẹ́ tẹ́ ti ṣe, ẹ ti gbowó ẹ̀ lọ́wọ́ Jonathan, ẹ ti jèrè ẹ̀, ẹ ti jèrè ẹ̀ láyé Jonathan. Ṣèbí náà ẹgbẹ́ tó ń ṣọ́ pipeline náà, ṣe bẹ́ẹ̀ náà lè tún jẹ́pọ̀ fà. Àbí àmọye àwọn ọmọ ẹgbẹ́ yín tí wọ́n kó tí wọ́n ń jẹ́pọ̀ fà. Torí ẹ̀, ẹ lọ jáwọ́ nínú ọ̀tẹ̀, ẹ lọ jáwọ́ nínú kí, ẹ jáwọ́ nínú nǹkan tó dá, ẹ jáwọ́ dàpọ̀ tó yọ, ẹ lọ gbọ́ ká ọ̀rọ̀ mi láti ká. Gbogbo àwọn èèyàn tí wọ́n bú yín, àwọn àjọ bú yín, Ìgbòho ní àwọn ọkọ̀ bú yín, Ìgbòho ṣiṣẹ́ tiẹ̀ lọ. Ọ̀rọ̀ tó gà ẹ́ sọ àti káàkiri ló ń rán ẹ lọ láti kàkà ẹgbẹ́ OPC ò dá ẹgbẹ́ gbèsè ọ̀dà jáde. Ẹ̀ ń sọ̀rọ̀ wọ́n fún yín ní owó ní kí ní bílíọ̀nù kan mílíọ̀nù. Torí ẹ̀ ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín gidi kí má bàa rí ọ̀rọ̀. Ó bá ọmọ wọn wá lọ́ọ̀bì lábẹ́lẹ̀, wọ́n jẹ́ ìrẹ̀kùn ẹ̀wọ̀n dáadáa, ẹ búra gidi fún wọn. Kó má jẹ́ wípé wọ́n fẹ́ lọ yẹn láti jẹ́ ẹnì ìrẹ̀kùn, kó máa wọ ohun ìwà burúkú tó wù lọ́hùn láti fẹ́ stain ìrẹ̀kùn. Ẹ wo bẹ̀ẹ́ dáadáa o. Àní bẹ́lẹ̀ tẹ̀rín o. Àní bẹ́lẹ̀ tẹ̀rín o. Ṣé nǹkan tí mo sọ ti yé? Labalábá ní wá o, ẹ̀gún mà láyé. Ẹ̀hẹ́n. Ẹ má jẹ́ kó wá faṣọ ẹ̀yí wa ya o. Ẹni tọ́lọ́run bá dẹ̀ gbé ga, kò sí ẹ̀dá tó lè rẹ̀ wálẹ̀. Torí ẹ̀ mo bẹ̀ wá, ẹ jẹ́ kí a ní sùúrù gidi. Ká ní sùúrù. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe.
Ẹ dẹ̀ káwa náà ká lọ múra dáadáa, torí a ní lọ́kàn láti bọ́mọ Yorùbá jà. Àwọn ọmọ àwọn tí wọ́n jẹ́ ká gbádùn àti Yorùbá tó ń hùwà ìbàjẹ́, tó ń hùwà ìjínigbé, àwọn ni a ní lọ́kàn láti bá jà.